Kí a tó lọ síbi ogun Tápà bí ogun Nupe, ẹ jẹ́ kí a tún gbọ́ nípa èyí tí wọ́n sọ pé bóyá ẹyẹ máa wá ń gbé nǹkan bí ìdọ̀tí bá fẹ́ àbí nǹkan kan ṣá.
Ní orí òkè yẹn, orí òkè ọ̀dà yìí kan náà ni àwọn omi àkò mẹ́ta ló wà ńbẹ̀. Àkò kínní, àwọn ìjàpá ló wà ńbẹ̀, àwọn ọba wọn. Tẹ́ bá dé tí ẹ̀ báyìí, ẹ rí àwọn ọba wọn. Àkò kejì, àwọn òdìdẹ̀. Then àkò kẹta, ẹ rí àwọn ẹyẹ yóò máa rá bàbà lójú ẹ̀. Téwé bá ti bọ́ sí, wọ́n á sì mú. Téwé bá bọ́ sí, wọ́n á mú. Dìsìn ó sì wà ńbẹ̀.
Ẹ tún bá wa sọ síwájú nípa àpáta tí wọ́n sọ pé ó dàbí ẹja.
Àpáta tó dàbí ẹja, bí àwọn nǹkan àtijọ́ náà ni, bí àlùjọ̀nú náà ni. Omi yẹn, wọn kì í lọ sétí ẹ̀ lọ pa ẹja. Tí wọ́n bá lọ sétí ẹ̀ lọ, wọn àwọn ṣáà ti àmì yẹn ti wà ńbẹ̀ pé wọn ò gbúdọ̀ lọ sétí ẹ̀ lọ pa ẹja. Wọ́n sì gbé ẹja yẹn jáde, wọ́n gbé sórí àpáta. Wọ́n fẹ́ gé e, wọ́n gé sọ́nà kínní, ọ̀nà kejì, ọ̀nà kẹta. Ẹja yẹn sì, àwọn ẹja sì da òkúta. Òkúta yẹn wọ́n dẹ̀ sì wà ńbẹ̀. Ṣùgbọ́n báyìí, bóyá wọn ní wọ́n ti destroy, ó pẹ́ tí mo débẹ̀ kẹ́yìn. Bóyá àwọn tó ń lọ bẹ̀, bóyá àwọn tí a mọ̀, bóyá wọ́n ti destroy ẹ̀. Ṣùgbọ́n àmì ẹ̀ sì wà ńbẹ̀ pé òkúta wọ̀nyí ẹja ni wọ́n.